Gbogbo àgbáyé, ẹ bá ń kọrin yìí, wákà la fẹ́ dá, la fẹ́ fi wọlé lénìí. Ẹ bá ń sọ pé ìṣẹ̀ṣe wa, Ọlọ́run ló dá ìṣẹ̀ṣe wa.
Wa Ọlọ́run ló dá.
Kábọ̀ ọgùn lé wa, Ọlọ́run wá fẹ́. Kábọ̀ ọgùn lé wa, Kábọ̀ sùn lé wa nílùú Ìlọrin.
Ọlọ́run wá fẹ́.
Kábọ̀ sùn lé wa nílùú Ṣàngó lé wa, Ọlọ́run wá fẹ́.
Ìlọrin.
Ṣàngó lé wa, Ọlọ́run Ìṣẹ̀ṣe wa, Ọlọ́run ló dá.
wá fẹ́.
Ìṣẹ̀ṣe wa, Ọlọ́run ló dá. Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ mójúbà kọ́dà, ìbà ṣẹ̀dá, ìbà ní tóníbà, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà tẹ́lẹsẹ̀ tí òun tó fi dé pọnpọlọ tán. Ẹ̀yin àgbà ṣàǹkóṣàkó tọ́lọ́run Lódùmarè tó kókun lé ayé lọ́wọ́, mojúbà yín. Ẹ jẹ́ kí ìbà kẹjẹ kọ́ ṣẹlẹ̀ ní èyí tá ó tún sọ lónìí. Ẹ má jẹ́ àtẹnu gbó bí ọwọ́. Ẹ a ní ká tún sáré ṣe léyìí ẹ nítorí pé nínú ẹ̀sìn tá a bá pè ní ẹ̀sìn àlàáfíà, èèyàn gbọ́dọ̀ máa ń sọ̀rọ̀ ọjà, èèyàn gbọ́dọ̀ máa ń sọ̀rọ̀ àbùkù, èèyàn gbọ́dọ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀tẹ́, èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó ju ẹnu ẹni lọ. Ẹ rí i pé nínú ìṣẹ̀ṣe, gbogbo nǹkan pátá là máa ń mú ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣùgbọ́n láwọn àyè kan téèyàn bá máa yànnàná tàbí fèsì àwọn ọ̀rọ̀ kan, ẹni tí ń bú ni yóò máa ṣe bẹ́ni tóun ń bú ò tiẹ̀ lé sí ọ̀rọ̀. Bàbá wa kan ní àná, ṣé Alhaji Labibu àbí nǹkan tọ̀ nílùú Ìlọrin, bàbá àgbàlagbà, wọ́n wá jókòó sínú pálọ̀ wọn àbí sí ti rúùmù ní àbí lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ní wọ́n bá ń sọ pé ẹ jẹ́ kógun wọn máa bọ̀ wá.
Tẹ̀bálẹ̀ fẹ́ jagun adúró sẹpẹ́. Àwa wo àwa lè àní láti táwa ń sin náà tẹ̀tẹ̀lẹ̀ ògùn náà làwọn jà so ẹgbẹ́ táwọn jẹ́ dé bóyá bismillah. Ọ̀nà àjẹ́ náà ti dé lóhùn táwa ti rógun ara máa yá ni. Ẹ má bọ̀, ẹ já gbé ẹ lẹ́yìn eré ní eré mọ́lẹ́ nìyẹn.
Àwa rógun aṣetán afẹ́ jagun. Bàbá tí ò jagun rí, tọ́jà pé èyí tọ́jọ́gun ìdílé wọn gangan wọn òrìṣẹ́ à ń bèlè ń tà sí ogun àgbáyé. Ẹ wá jókòó lẹ́yìn sọ pé ẹ jẹ́ kógun ọmọ bọ̀ wá. Wọ́n gbé ń ta àmọ́ jẹ́dé. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ gbọ́n tí Ifá sọ ni. Ifá ní atọ́pọ̀ láwọn ọmọ yìí oyin àfi àkàrà jẹ̀kọ́ kọ̀ mọ́ yìí ọbẹ̀. Ẹni tó bá gbénu létí ń jẹun tí ọmọ òsè, tí ọmọ ẹkún, tí ọmọ wàhálà, tí ọmọ ogun kọ̀ mọ́ yìí ogun tí ń lọ. Ẹ̀rí nǹkan bí Ifá bó ṣe ń kọ́ wa nù. Bàbá wa jókòó sínú ilé ní wá ránṣẹ́ sí ará Èkó pé ọyá wa bá wa nílùú Ìlọrin. Ifá ní ká tètè délé ayé ọ̀sọ́pá gbàlè yẹn. Báwa náà bá wa fẹ́ ṣàṣeréwọ́, tá a fẹ́ ṣàṣọjẹun lọ, ká wá sọ pé tọ́ bàbá o, bí wọ́n bá bí ẹ̀yin náà dá, ẹ wá pàdé wa nílùú Ọ̀ṣun, ìyẹn nílùú bàbá onígèlè mosquito tíyàn náà ń sọ̀rọ̀ tẹ́ ẹ bọ́ sórí agbami agbagba afẹ́fẹ́ lánàá, ẹ ń sọ pé ẹ̀yin oníṣẹ̀ṣe àṣejù yín pọ̀. Bàbá ìtàkùláhà ó sì bẹ̀rù Ọlọ́run. Kí ló mú oníṣẹ̀ṣe tí kí la ṣe nínú àṣejù? Ẹ wàá tún sọ̀rọ̀, ẹ wàá tún sọ tiyín nìkan, ẹ wàá ń dọ́gbọ́n fa Christianity náà mọ́ra pé ẹ̀ ń ní àwa mùsùlùmí àti Christian ẹ̀ ń ní wá lára pọ̀. Bẹ́ẹ̀ sì ni Christian ò sì sọ̀rọ̀. Ẹ̀yin Christian, mo gbà fún Ọlọ́run látara yín pọ̀. Mo fi Ọlọ́run ọba, mo fi ebúra, mo gbà fún Ọlọ́run látara yín pọ̀. Gbogbo títí ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, Christian sá dúró báyìí ni, torí pé akúkú ti sọ síwájú pé èèyàn kì í gbìjà èèwọ̀, èèyàn kì í gbìjà èèwọ̀ fúnra èèwọ̀ ní máa ń gbìjà ara rẹ̀. Gbogbo ilé tí wọ́n ti pa tí ń jẹ́sẹ̀ serun, àwọn náà mọ̀ pé àwọn ọ̀jẹ̀ mọ̀ nǹkan kan, wọ́n mọ̀ pé àwọn ọ̀lànú ayé, wọ́n mọ̀ pé gbogbo ohun tó lè máa wọn gòkè, àwọn tí wọ́n ti wógi aga wọn. Ìyẹn ládà tó yẹ kí wọ́n gùn àtẹ̀gùn wọn lọ sókè, wọ́n ti fọwọ́ ara wọn bàjẹ́, wọ́n wá ń pòyì lójú kan bí odò. Ìyẹn lẹ́nìkan wá jókòó sí ìlú lọ́yà ń sọ pé ẹ jẹ́ kógun ọmọ bọ̀ wá, ẹ gbé ń ta àmọ́ jáde ogun èwo lẹ́jàrí ibẹ̀ ń kọ́ la ń lọ. Bàbá onígèlè mosquito, ẹ̀yin náà sọ ẹ mọ̀ nà ká lébù sóníṣẹ̀ṣe mọ́. Ṣé ẹ ti gbọ́ bàbá? Ẹ̀yin ìrìn àjò tẹ́ ẹ gbé dání, tá a gbé dání pẹ̀lú Yorùbá Nation tẹ́ ẹ jókòó síbẹ̀, ẹ máa ṣe bẹ́ẹ̀ ń jẹ́ẹ́jẹ́. Ṣe rí gbogbo ń tọ́lọ̀ fi rún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ má jẹ́ kó ní kálukú ọgbàṣẹ́ ara wọn ṣe. Ètò wa tún sì kẹta náà nìyí tó wá tún sẹ̀ tún jáde báyìí o.
Làákàyè ni ẹ pè ṣé ń tẹ́ ń ṣe yìí sóbójú ọ̀nà mu ni ọba mímọ́ ló dá yín, òòṣà lẹ́sìn.
Ohun fa lòun tó ń kéléwì Ń wá tún fi ohun fáyín tó fi ń yin ànábì. Ọ̀wá ń kéwì lọ́ ń sọ pé igbá àwo ìkòkò bàbá àsáàsùn tó jẹ́ pé níṣẹ̀ṣe ẹ̀bùn pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Èyí wá tún kéwì nísìn, mo ti kí ló kọ́ tiẹ̀ náà sẹ́ẹ̀bà ń fídíò rẹ̀ hàn ní bẹ́ẹ̀ bá láǹfààní ẹ̀ ti fi hàn, bẹ́ẹ̀ sì lè fi hàn léè tó ṣe kókó níwájú bí akọ pẹ́pẹ́yẹ ìkéèmù lórí bí ọmọ jímèrè kọjọ̀yà kọjọ bàbá òkú gbẹ́ adíjà alẹ̀ ọmọ kọjọ̀yà ọjọ́ bàbá. Ọ̀wá mú un tó jẹ́ ìpín ti bàbá tiẹ̀, ò ń bà á jẹ́, ò ń gbé etí ẹsẹ̀ ti bàbá tiẹ̀, ò ń gbé e ga. Ìran bo ni wọ́n ti pa tí ń jẹ́sẹ̀ serun nílẹ̀ China? Ǹjẹ́ wọ́n níṣẹ̀ ṣé mùsùlùmí ń bẹ ní China ni? Bóyá mo tiẹ̀ fẹ́ ìran mùsùlùmí, bóyá mo fẹ́ ìran China kan tó kírun rí. Àwọn nẹ́ẹ̀sì ń lì nínú gbogbo ayé lónìí. Nígbò gan lamẹ́ríkà ò ní padà tó forí balẹ̀ fún wọn. Ẹ wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé, èwo ni ò tó wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀? Àní kó nírun ọmọ kírun, ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe tó ọgbọ́n jù bá mọ̀ sọ pé àwọn bàbá rí ọgbọ́n, àwọn bàbá tí wá gbọ́n la ṣe ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n ẹlòmíì ọ̀gọ́ ní bàbá rẹ̀, ẹlòmíì ó ti rí òun ló pe bàbá rẹ̀ lọ́gọ̀ o. Àwa ò tó pe bàbá ẹnìkan lọ́gọ̀ torí pé bó ní bàbá ṣe pé báyìí láṣẹ bá a pè é. Ẹlòmíì bàbá rẹ̀ ọ̀gbọ́n, òpònú ni, kò lẹ́sìn, kò nímọ̀, kò tó níwà, gbogbo nǹkan lọ́lọ́run wá ló fi dúnra rẹ̀. Tọ́rọ́ lọ́run fi irú nǹkan báńkì fi jẹ̀yàn níyà. Bàbá àti ìdú Ọ̀ṣun onígèlè mosquito lẹ́yìn náà wà ní wọ́n bá fẹ́ sọ ọdún òòṣà kan lu wọ́n máa paná. Ọdún òòṣà wo ni wọ́n máa ṣe tí wọ́n máa paná? Ìgbọ́rú ẹ̀ rí. Ẹsẹ̀ níta ń gbìyànjú ń ṣe pé kí wọ́n tiẹ̀ má sọdún ṣẹ̀ṣẹ̀ gangan mọ́. Ẹ̀yin kírun ọ̀dájí, ẹ̀ ń kí tọ̀sẹ̀, ẹ̀ ń kí tirẹ̀ ẹ̀ ń kí tiẹ̀, ẹ̀ tó ń kí tòru ganjọ́. Ẹnìkan kò pariwo pé ẹni ẹ̀wọ̀n lára o. Àbí lọ́jọ́ Jímọ̀, mùsùlùmí ẹ̀yin lẹ́ búlọ̀kù títì road, ẹ̀ lọ́kọ̀ gbọ́dọ̀ kọjá, ẹlẹ́sìn ò gbọ́dọ̀ kọjá. Ó dìgbà tẹ́ bá tó kírun tán káyé ó tó sọ pé àǹfààní kọ́ńkálukú tó máa rí kọjá lọ. Ayé ò pariwo pé ẹni àwọn lára o. Nínú àwẹ̀ ọ̀pọ̀lọ́tún ló sì gbá òkòkò bàbá sásùn, aráyé ò pariwo pé ẹ̀ ní àwọn, ṣùgbọ́n tó bá ti kan tó níṣẹ̀ṣe ó ti dènira. Wọ́n ń fúnra wọn lẹ́gbàá, bí wọ́n bá ń fúnra wọn lẹ́gbàá, kí ni tiwọn? Ó ṣe béèrè pé kí ló bí ẹgbàá tí wọ́n ń fúnra wọn? Ọ̀rọ̀ ń bẹ tá a yanjú wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ṣe gbàgbọ́ yé? Ifá ní ẹ mọ̀ pé a ti sọ lọ, èèyàn ẹ̀dá ò lè nímọ̀ tán láyé, a mọ̀ kọ́ra wa lọ́gbọ́n àti ẹ̀kọ́ àtòyé náà ni. Ṣe gbọ́ ní táwa ń bá yín sọ ni pé ètò jẹ́pin ti à ń bàbá yín, ẹ má fọ̀rọ̀ ẹ̀tẹ́ sọmọ́, ẹ má fọ̀rọ̀ àbùkù sọmọ́, ẹ má fi ojú tí ọ̀dà wò mọ́. Ṣe ẹ ti gbọ́? Kò síbi tí ò ṣiṣẹ́ ṣe, àṣírí òsì àṣemọ́ ní bẹ. Bọ́lọ̀ ń bá wa gbé jáde láti inú àwọn tí wọ́n láwọn ò ṣe mọ́, tó bá tún gbẹ́ni tí ọmọ ṣe, ẹ má jà fúngun mọ́. Ṣe gbàgbọ́ yẹ? Kò sí léyà, kò sí léyà, bẹ́ẹ̀ sì ni ò sí ọ̀nà tọ̀ nínú ìṣẹ̀ṣe. Ẹ̀bùn bẹ́ńlẹ̀ tọ́pọ̀ jáǹtirẹrẹ. Ṣe gbàgbọ́ yé? Ọlọ́ọ̀bá ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́, àdúrà wọn gbọ́. Mò ń bọ̀, mi tí ì dé tọ́ra àwọn nǹkan kan ń bẹ tó yẹ ká yàn ní nàná, tó yẹ ká ṣe lálàyé fúnra wa. Àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ rèé, kí lẹ́bọ̀n ẹ gbọ́ láìpẹ́. Èyí tó tún kan gbá tó kan wo tó kan kòkó bàbá sásùn á mọ̀ sọ ní kọ̀ọ̀kan ní àdúrà ayọ́gbà. Orúkọ èmi ọmọ yìí ò yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ẹ rántí wákàtí mo dáhùn èyí tí a fi bẹ̀rẹ̀ tá a sọ pé ìṣẹ̀ṣe wa ṣe bọ́ Ọlọ́run ló dá, ìṣẹ̀ṣe wa ṣe bọ́ Ọlọ́run, káàbọ̀gùn lé wa Ọlọ́run wa fẹ́, káàbọ̀gùn lé wa Ọlọ́run, káàbọ̀sùn lé wa nílùú Ìlọrin, káàbọ̀sùn lé wa nílùú Ṣàngó lé wa Ọlọ́run wa fẹ́, Ṣàngó lé wa Ọlọ́run wa fẹ́, ìṣẹ̀ṣe tiwa Ọlọ́run ló dá, ìṣẹ̀ṣe tiwa.
Ìlọrin.
Ó rí pé wákàáfà, ó rí pé ó dùn, ó gbó àtọ́. Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, ire o.